Ẹni tó bá lójú inú ni ó mọ̀ pé Tinubu ń bọ̀ wá ṣàǹfààní fún Yorùbá ni. Gbogbo àwọn tó ń jókòó sórí social media, tó ń pariwo, tó ń bú Tinubu pé kò ní jàre, olè ní, àwọn gangan ló fẹ́ ba ìran Yorùbá jẹ́. Àwọn gangan ló fẹ́ ṣe yín ní ṣùtá. A gbúdọ̀ gbé ìjà kojú wọn ni. Irú àwọn olórí burúkú tó máa ń jókòó sórí Facebook yẹn, a gbúdọ̀ ránṣẹ́ sáwọn òbí wọn nílẹ̀ Yorùbá. Ẹ lè rí olóṣì olórí burúkú dára yẹn kó bú Ìgbò àbí kó bú Haúsá leaders. Tinubu ló máa ń bú. A gbúdọ̀ ránṣẹ́ pàpàrokò ìyà sí àwọn ẹbí ẹ̀ nílẹ̀ Yorùbá, ká ṣẹ́gi fún wọn. Ẹ ní rí olórí burúkú kan báyìí tó pera ẹ̀ ní bọ̀bọ̀ tó wà ní Scotland yẹn, ẹ rán mi lórúkọ ẹ̀, Máyégún, olórí burúkú ẹ̀, ojoojúmọ́ tó bá jókòó sórí YouTube àbí Facebook, kò ní bú Igbo leader, kò ní bú Haúsá Fúlàní leader, tí Tinubu yìí náà ni ó máa bàjẹ́ lójoojúmọ́. A gbúdọ̀ pàrokò ìyà ránṣẹ́ sáwọn ẹbí ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹnikẹ́ni, wọ́n ń pe bọ̀bọ́ kan ní Citizen AY, olórí burúkú ẹ̀dá ni. Àwọn ọmọ Ìgbò ló ń sanwó ẹ̀, kò rí ṣe, kò rí jẹ, kò rí ná nílùú òyìnbó ń bí tó wà yìí. Kò ní bú Ìgbò leader rí, kò ní bú leader àwọn Fúlàní. Tinubu ló máa ń fojoojúmọ́ ayé bú. A gbúdọ̀ pàrokò ìyà ránṣẹ́ sáwọn ẹbí ẹ̀ lẹ́kọ̀ọ́. Àwọn tó wà nínú PDP tó jẹ́ pé wọn ò gbé Yorùbá jáde síta kó wá jàre orílẹ̀-èdè Nàìjíríà, PDP ní pátì wọn o. Ó jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé Yorùbá ni ó gba tíkẹ́ẹ̀tì PDP o. Wọn ò sọ. Tinubu iná máa ń mú bú lójoojúmọ́. Wọn ò bú Fúlàní, wọn ò bú àwọn Ìgbò, wọn ò dẹ̀ make arrangement bí ọmọ Yorùbá ṣe gba tíkẹ́ẹ̀tì PDP láti jàre. A gbúdọ̀ pàrokò ìyà ránṣẹ́ sí wọn. Tí a bá ń pàrokò ìyà ránṣẹ́ sí wọn, bí wọ́n ṣe bàtà Awólọ́wọ̀ jẹ́, bí wọ́n ṣe bàtà Abíọ́lá jẹ́, wọ́n á bà ti Tinubu náà jẹ́.